Yes, ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Alpha, ṣé ni mo dédé gbà kọ́? Hello, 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 Lady K olófòófó. Mo ní kí ló dé? Ẹ̀dẹ̀ pè mí lólófòófó, kí mo ṣe? Ó da hello, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ó bá di hello, ṣó o rí pé wọ́n ti tiná bọlé ni? Social media ti gbaná. Mo ní yẹ Jésù, ó gbaná kẹ̀? Ibo ló ti gbaná? Ó ní mọ̀ lórí Facebook, ó ti gbaná, ó ti gbaná. Wá kẹ́kọ̀ọ́, wá kẹ́kọ̀ọ́. Ṣó mọ̀ pé wọ́n máa ń kẹ́kọ̀ọ́ tí ẹ ni? Àmọ́ ní bẹ́ẹ̀ ni, mo máa ń kẹ́kọ̀ọ́ ni. Èmi ọmọ ọlọ́mọ láàrin ọ̀pọ̀ èrò ẹ́ wọ́n lẹ́ni tí ò níyà ni kò ń dégbò ẹ̀yìn mi ìjẹ́ lọ bá wọn forí jálé agbọ́n. Ok, tó bá ti jẹ́ bẹ́ẹ̀, ó yá, wá grab ẹ̀ lórí Facebook. Ok, mo dé tán. Àbọ̀dé mi rèé o, mo ti dé báyìí, mo ti lọ gbé wá o, mo ti lọ gbé wá o. Ẹ máa wí pé logic wo mo tún gbé wọlé. Bó ṣe gbà nìyẹn, mi ló máa ń darí ọmọ sẹ̀lẹ̀. Mo wá arrange pálí ọjà ni o. Oògùn diabetes ẹyọrọ méjì ló ṣẹ́kù. Ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀, ó tún ti fẹ́ tán ládùúgbò pálí ńlá kan. Manpower ló kù, kò sí jẹ̀dí gan mọ́, ti fìdí jálẹ̀. So as usual, ẹ jọ̀ọ́, please, nobody should harass anybody, nobody should bully anybody, nobody should insult anybody. Please, I don't want bad comments. Just help me to like this program and drop word of encourage, drop word of encouragement, drop it sí comment section. Ah, ojú òní tiwa. Ẹ má gbàgbé subscribe, ẹ bá wa pín ètò, ẹ bá wa pín, ẹ bá wa pín. Ẹ má jẹ́ ká joyè aládàájẹ. Ṣèbí yóò lọ ṣòfófó fún mi lọ pé ẹ ló lè díkè ẹ ṣó ti rí bó ṣe lọ sí mo ní mi tí tọ́. Ah, social media ti lánàá, wọ́n ti tiná bọ́lé. Mo ní ẹ níbo àwọn olóyè ayẹyẹ máa bọ̀ wá kẹ́kọ̀ọ́, wá kẹ́kọ̀ọ́. So mo kẹ́kọ̀ọ́, mo gbé wá fẹ́ náà kẹ́ kí ni kẹ́kọ̀ọ́. That is what they call ayé. Ó yá, ẹ jẹ́ àjọ débẹ̀.
Jẹ́ Lizzy wàlá haúlà
wàlá quwwata illa billahi.
Aliyu làzí gbogbo alábí ọmọ ayé tó ń gbé ṣépè wàlá haúlà
wàlá quwwata
illa billahi aliyu làzí gbogbo alábí àmọ́ tó ní kó fojú sunkún ọmọ wàlá haúlà wàlá quwwata illa billahi aliyu làzí. Ọmọ ẹja sọwọ́ yí báyìí, ó yẹ ẹja tún bẹ̀rẹ̀. Ọyá ṣàtì tí ṣàmúlàdá iná.
Lizzy Ṣàmúlà Lizzy Anjorin ṣàtì
Ṣàmúlà dáìnà Ṣàmúlà
Lizzy Anjorin
ṣàtì tí ṣàmúlà.
Iná ìkìjámúà.
Elizabeth Anjorin.
Ṣàtì tí ṣàmúlàdá iná. Ṣàtì tí ṣàmúlàdá iná. Ṣàtì tí ṣàmúlàdá Ṣàtì tí ṣàmúlàdá iná.
Elizabeth Anjorin. Ìbùkún.
Ṣàmúlà.
Ó sì lọ gbé fọ́tò dádì mi, ó sì gbé fọ́tò màmí, ó sì gbé fọ́tò àwọn ọmọ mi. Àṣewèrè ló bí wèrè, àṣewèrè ló bí.
Wèrè níyà rẹ̀ ṣe kú lówó dé.
Ìwọ lọ gbé fọ́tò dádì mi.
Wèrè níyà rẹ̀ ṣe kú lówó dé.
Àṣewèrè, wọ́n ní wèrè níyà rẹ̀ ṣe kú lówó dé. Ayé ẹ̀ bàjẹ́ lọ́wọ́ mi. Ọmọ mi sá, ọ̀rọ̀ pé mi sá ni ẹ lọ pọ̀ sí wa. Ìní wọ̀, ìní sì máa ṣe, ìní wọ̀, ìní wọ̀ anybody. Ìwọ nìkan ni màá fẹ́ express.
Ọyá ọjọ́ abẹ.
Bismillah. Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا. Kó padà lé ọ lórí wàlá haúlà wàlá quwwata
illa billahi
gbogbo ẹnikẹ́ni tó ní kó sunkún ọmọ kó padà lé ọ lórí wàlá haúlà wàlá quwwata
illa billahi
aliyu lazim. Gbogbo àwọn tó fẹ́ parẹ́, tó fẹ́ fẹnu bayé wọn jẹ́ Lizzy, jẹ́ Lizzy wàlá haúlà
wàlá quwwata illa billahi
aliyu lazim. Gbogbo alábí ọmọ ayé tó ń gbé ṣépè wàlá haúlà wàlá quwwata illa billahi aliyu lazim.
wàlá
Gbogbo alábí àmọ́ tó ní kó fojú sunkún ọmọ wàlá haúlà wàlá quwwata illa billahi aliyu lazim. Ọmọ ẹja sọwọ́ yí báyìí, ó yẹ ẹja tún bẹ̀rẹ̀. Ọyá ṣàtì tí ṣàmúlàdá iná.
Lizzy Ṣàmúlà Lizzy Anjorin ṣàtì
Ṣàmúlà dáìnà Ṣàmúlà
Lizzy Anjorin
ṣàtì tí ṣàmúlà.
Ìkìjámúà.
Elizabeth Anjorin.
Ṣàtì tí ṣàmúlàdá iná. Ṣàtì tí ṣàmúlàdá iná. Ṣàtì tí ṣàmúlàdá Ṣàtì tí ṣàmúlàdá iná.
Elizabeth Anjorin. Ìbùkún.
Ṣàmúlà.
Lizzy Anjorin.
Ṣàtìtì
Ṣàtìtì
Sámúlà dáìnà. Sámúlà
Lizzy Anjorin.
Ṣàtìtì Sámúlà.
Ìkìjámúra.
Elizabeth Anjorin.
Ṣàtìtì ṣàmúlà dáìnà. Ṣàtìtì ṣàmúlà dáìnà. Ṣàtìtì ṣàmúlà dáìnà.
Elizabeth Anjorin.
Ṣàtìtì ṣàmúlà dáìnà.
Ìbùkún.
Ṣàmúlà.
Ìmọ̀ sọ fún ọpá yẹ̀rí ọba àjẹ́ látẹnu títí wa, ibi tá a fẹ́ kí fìtínà rí ọmọ là ń sọ fọ́lọ́hun. Ìṣẹ́gun ọ̀tá làwà òkè tá a bá ti wá kéèkì ìṣẹ́gun ọ̀tá yẹn, ọlọ́lọ́mọ dèdè tó dèdè tí ó gbé ká ọmọ lé ọ̀tá mi tó ń wí ìṣekókú tó bá kú ò ní padà tó lórí rẹ̀ celebrate dáadáa. Ọlọ́wọ́ bá mi sórí wheelchair ni. Àwọn tí wọ́n jẹ́ fìtínà fáwọn kan ní Nàìjíríà lánàá tí ò gbé sórí wheelchair sọ́pọ̀n ni ojú ọ̀tá ẹ̀mí lọ́lọ́run ọgbà. Nítorí máa sọ fọ́nà pé níbi tí agbára ọ̀tá rẹ̀ pọ̀ tó fi máa dọ̀ọ́lá mú ní kọ́lọ̀ bọ̀ gbàgbára lọ́wọ́ ẹ̀. Bọ́lá bá ti gbé tí ọ̀tá ẹlòmíì wà lẹ́ ọ̀tá ó ti ṣẹ́gun ọ̀tá ẹnìyẹn. Ó bá wulẹ̀ kú, ó tó máa wọlọ́mọ bọ́mọ rẹ̀. Àníkọ́ wà ń bẹ̀ kọ́ fọ́ lójú kó tó máa gbọ́ bùkátà lọ. Àníkọ́ wà ń bẹ̀ kó dilé tí kó tó máa gbọ́ bùkátà rẹ̀ lọ. Bí ọ̀bá aráwọ̀ èèyàn kọ́ má lè jẹun, bí ọ̀bá aráwọ̀ èèyàn kọ́ má lè lọ yàgbẹ́, kọ́ wà lójú kan náà bẹ́ẹ̀ bí omi adágún. Yàkí bismillahir rahmanir rahim, alhamdulillahi rabbil alamin, wa sallallahu ala sayyidina wa maulana Muhammad wa ala alihi wa sahbihi wa sallim. Allahumma inni uqaddimu ilayka bayna yaday kulli nafasin wa lamwatin wa tarifati yatlu biha ahlu samawati wa ahlu al-ardi wa kullu shay'in huwa fi ilmika kainu aw qad kana uqaddimu ilayka bayna yaday dhalika kullihi. بسم الله الرحمن الرحيم. اللهم انت الله الملك الحق المبين القديم المتعسس بالعصمة والكبرياء والمتفرد بالبقاء، الحي القيوم القادر المقتدر الجبار القهار الذي لا اله الا انت، انت ربي وانا عبدك، عملت سوءا وظلمت نفسي واعترفت بذنبي فاغفر لي ذنوبي كلها فانه لا يغفر الذنوب الا انت، يا غفور يا شكور يا حليم يا كريم يا صبور يا رحيم. اللهم اني احمدك وانت المحمود وانت الحمد واشكرك وانت المشكور وانت الشكر على ما خصصت به من مواهب الرغائب وصلت الى من فضل النصارى وليتني من احسانك وبوتني من مصانة الصديق عندك وانت لني من منانك وسيلة إلى وأحسنت به إلى كل وقت من دفع البلية أن وتوفيقه إجابة الدعاء حين أناديك داعيا وأناديك راغبا ودعوك متضرعا مصفيا داريا وحين أرجوك راجيا وجدك الكافيا والرزقك المواتن كلها فقولوا لي ولأهله ولإخواني كله جرا هاجرا عفيا بارا وليا في الأمور كلها ناصرا وعلى الأعداء كله ناصرا والخطايا والذنوب كلها غافرا والعيوب كلها ساترا لم أدم عونك وبرك وخيرك وإزاك وإذناك وطرفة عيني منذ أنزلتني دارا اكتباري والفكر والاعتبار لتنصر ما أقدم لداري الخلود والقرار والمقامات مع الأخيار فأنا أبرك واجعلني يا ربي عتيقك يا إلهي ومولاي خلصني وأهلي وإخواني كلهما من ناري ومن جميع المضار والمضالة والمصائب والمعائب والنواتب والمواثيب واللواسم والأمم التي قد سورتني في الأمم بمعارض أصناف البلاء ودروب الجاد القضاء إليه تشكر منك إلى جميل ولا مر منك إلى تفضيل خيرك لزامل وصدقك لي كامل ولطفك لخافل وبرك لغامر وفضلك على دائم متواتر ونعمك عندي متصلة لم تغفر لجواري ومن خوفي وصدقت رجائي وققت أملي وصوابتني في أسفاري وأكرمتني في أداري وأفيتني أمراضي وطفيتني أوصابي وأسيتني منقلبي ومزوابي ولم تسمي في الأداء ووزادي ورميت ما رماني بسوء وكفيتني سر ما أداني ورميت ما رميت بسوء وكفيتني سر ما أداني ورميت ما رماني بسوء وكفيتني سر من أداني. ونسألك يا الله يا الله يا الله على أن أترفع أين خيري أسدين وسلم سالمين وسار معزدين وأميني وآله وكوانه كلهما بسرادقة عزك يا أكرم الأكرمين وباعد بيني وبين هذا كما بعدتني بين المشرق والمغرب وكتف أبصارهم عن بنور قدسك ودبر رقابهم بجلال مجدك وكتاه أيناكم بسطوة قوارك والكهم تمرئ تدميرا كما دفيت خيرا قصاد أنبيائك ودربت رقابة دبابيرتا يسبيائك وكتفتا أبصارا أداي أوليائك أقطاتا أنك أكساريا لاتكيائك ولكاتي قرائنتي ودمرتا دجاجلاتي لكواسك مقربين وعبادك صالحين يا كياسة المقتكسين أجسيني يا كياسة المقتكسين أجسيني يا كياسة المقتكسين أجسيني وانظرني على جميع أدائك فأمدن لك يا إلهي وأسب وسناي لك متواتر دائما دائما من دائر إلى دائر بالون تسبيكي وتقديسي وسنوكي واللغتي الماديات وسنافي وتنسيئي خالصا لسكرك ومرجيا لك بالناس تميدي وتمجيدي وخالصي توحيدي وكلاسي وتقربي وتكريبي وتفريدي ومهادي وتمجيدي وبتولي وتعبودي وتعديدي لم تؤني في قدرتك ولم تشارك في أولياتك ولم تؤلم لك مية ولا مية فتكون لأسياء مختلفات مجانسة ولم تعين إسكالكتا لأسياء على الأسائم مختلفات في الحركات لأوهام الغيوب إليك وتكد منك معدودا في مجد عظمتك ولا يبلغ بعد لإمامي ولا ينالك غوث في طني ولا ينتهي إليك بصر ناصر في مجد جبروتك ارتفعت عن صفات مخلوقين صفات قدرتك وعلى عن ذكرك شاكرين كبرياء عظمتك Wàlá yatakizu má àrọ́ríta an yasidada wàlá yusidada má àrọ́ríta an yaftakizu wàlá ada sẹ̀yìdáka inni fatorita kọ́líkọ̀ wàlá nida wàlá rida àdọ́raka inni wàlá nufusi kallati liwuzuni an tafsiri sifatuka an salati kukuli an kulli marifatika wa sifatika wa kaifa yusafu kullu sifatika ya rabbi wa anta Allahu al-maliku al-jabbaru al-qudus al-azaliyu allazi lam yazali wala yazalu azaliyan bakiyan abadiyan sarmadiyan daima fil ghuyubi wa adaka la sharika laka laysa fiha ahadun ghayruka wa lam yakunu ilahu siwaka anta fil biharika baha malakutika amikatu masaibu tafakuri wa tawarruati limuluki laibasika wa nati wujuh bisilati istikanati lizatika wa aqada kulli shay'in ya somatika wa salamu kulli shay'in liqudratika wa qadati laka riqabu wa kullu duna zalika tadbiru lugati wa dola hunalika tadbiru fi sifati wa fi tasarrufi sifati faman tafakkara fi insaika badi'i wa sanaika rafi'i wa tamako zalika raja'u tarifu ilayhi khasiya khasira wa kilu mabuta wa tafakuru mutahayira asira ala umma laka amdu amuda kasira daima mutawalliya mutawatira mutadaifa mutasiya mutasiko musasiko yadumu wa yatadaifu wa la yabidu gaira mafukudi fi malakuti wala matmusi fi wala muntakisu fi li'rifani walaka amdu ala ma karamika allati la tuzu wala na'amika allati la tuskiso fil layli isa adibara wa subuhi isa asfara wa fil bari ibari wal gudui wal asori wal asi li bukari wa soyrati wal asiyari wa fi kulli juz'in min ajsai layli wa nahari. Allahumma laka al-amdu bi tawfiqika qad adratani najata wa jalitani minka fi wilayati ismati falam aburau fi subuki namaika wa tatabu'i laika marusan bika في الرد لامتنان مني محفوظا بك في الملائكة والدفاع أن اللهم إن أمدك إسلام تكلفني فوق طاقتي ولم ترد من إلى طاعتي ورضيت من طاعتك وعبادتك دون استطاعتي وقال من سوء ومقدرتي فإنك أنت الله الملك الحق الذي لا إله إلا أنت لم تجب ولا تجب أيك غائبة ولا تكف عليك خافية ولم تدل عنك في سلال خافية ضلالة. إنما أمرك إذا أردت شيئا أن يقول له كن فيكون. إنما أمرك إذا أردت شيئا أن تقول له كن فيكون. إنما أمرك إذا أردت شيئا أن تقول له كن فيكون. اللهم لك الحمد حمدا كثيرا دائما مثل ما حمدت بنفسك وجعف ما أمدك بالآمدين محمودين وسبحك به مسبحون ومجدك به ممجدون وقبلك به مكبرون ولك به مؤللون وقدك به مقدسون ولك به موحدون وسمك به مؤسمون وستغفرك به مستغفرون حتى يكون لك من وعدك في كل طرفة أني أنا قال من ذلك مثل الأمر جميعا عابدين ولا توريد أصناف موحدين ومخلصين وتقديس أجناس وعارفين والثناء جميع المعلمين مصلين مسبحين ومثل ما أنت به عالم وأنت محمود ومحبوب ومأجور من جميع الخليقة كله من حيوانات والبرايا والأنام. إلي أسألك بما ذلك وركاب إليك في بركات ما أنطقتني به من أمرك وفقلتني لها من شكرك وتمجيد لك فما أيسر ما كلفت به من أكيك وصوم ما وعدتني به من نعمائك ومزيد خير على شكرك ابتدأتني بالنعم فضلا وطولا ومرتنا بشكرك أقوى وعدلا ومعدتني عليه أضعافا ومزيدا وأعطيتني من رزقك واسيا كثيرا اختيارا ورضا وصلتني أني مسكرا يسيرا فلك الحمد على أمة علي إسي نجيتني وأبيتني برحمتك من جهة البلاء ودارك السقاء ولم تسلمني لسوء قضائك وبلائك وجعلت ملباسي العافية وعليتني بسطة ورقاء وصلاة لي الشر القصيد وضعفت لي أسراف الفضيل ما أبدتني من مادة شريعتي وبصرتي به من درجات الآليات رفيعتي وصفتني بصومة النبي دعوة أفضله سفاهة ورفاعه درجة وإكرامه منزلة وأدائه حجة سيدنا محمد صلى الله عليه وسلم وعلى آله وسلم وعلى جميع أنبيائك والمرسلين وأصحابه طيبين طاهرين. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد واغفر لي ولآله إلى مغفرتي ولا يمعكوك إلا أخوك ولا يكافر إلا تجاوزك وفضلك وبلي في يوم هذا وليلة هذه وساعة هذه وسره هذا وطنته هذه يقينا صادقا على مصائب الدنيا ولا ترد إنهما يراقبون عندك أكتب لي عندك مغفرة وبلغنا كرامة من عندك ما أمرت به على فإنك أنت الله الذي لا إله إلا أنت الواحد الأحد رفيع بديع مبديع معيد سميع عليم الذي ليس يأمرك مدفع ولا عن قضائك ومتنع وأشهد أنك ربي ورب كل شيء فاطر السماوات والأرض عالم الغيب والشهادة العلي الكبير متعالي.
You dey carry last.
اللهم إنا نسألك الثبات في أمري والعزيمة على سريسدي وشكرا على نعمك وأسألك حسن عبادتك وأسألك من خير كل ما تعلم وأعوذ بك من شر كل ما تعلم وأستغفرك من شر كل ما تعلم إنك علام الغيوب. وأسألك لي ولأهلي ولإخواني كل أمنا وأعوذ بك من جواز كل جائر ومكر كل ماكر وشر كل ظالم وسحر كل ساحر وبغي كل باغي وغدر كل حاسد وغدر كل غادر وكيد كل كائد وعداوة كل عدو وطعن كل طاعن وقدر كل قادر وحيل كل محيل وشماتة كل شامت وكسر كل كاسر. اللهم بك أصول على أعدائي لقرآنه وإياك أرجوك ولا يتا لأبائي ولا أوليائي وقرباء فلك الحمد على ما لا أستطيع أعظم ولا تعديد من عوائد فضلك وورث رزقك والوان ما ولدني من إرفادك وكرمك فإنك أنت الله الذي لا إله إلا أنت بالكاليكا أمرك واسط بالجود يدوك لا تدعوه في لكمك ولا تنسى في أمرك وسلطانك وملكك ولا تزالك في ربوبيتك ولا تسأم في خلقتك تملك من أنام من تسوى ولا يملك ولا يكون منك إلى ما تريد. اللهم أنت المنعم متفضل القدير مقتدر قاهر مقدس بالمجد في نور قدس ترديت بالمجد والبهاء وتصمت من عزتي ولا لاي وتسرتي بالعظمة وكبرياء وتكسيتي بنوري والدياء وتجلالت بالمحبة والبهاء لك المن قديم سلطان سامق والملك بادق والجود واسع والقدرة كاملة وحكمتك بالغة والعزة ساملة ولك الحمد على ما جعلت من أمة سيدنا محمد صلى الله عليه وسلم وعلى آله وهو أفضل بين آدم عليه السلام الذين كلمت وعملتهم في باري باري وسكت من الطيبات ولو على كثير من غلطك تفضيلا وخلقت جميعا بصيرا صحيحة سوية سالما معافى ولم تسلك من نقصان في بدني أنت واتك ولا بآفات في جواري ولا آتي في نفسي ولا في أكله ولم تمنعه كرامتك إياي وحسن صنعك عندي وفضل منائك لدي ونعمائك علي أنت الذي وزادني على في دنيا رزقا وأعطيتني على كثير من آلية تفضيلا وجعلت لي سموا يسمع آياتك واكلا بفوه إيمانك أبطل جرى قدرتك وقوادا يعرف عظمتك وقلبا يعتقد توحيدك فإن فضلك على سيد حميد ساكر ولك نفسي ساكرة وبياتك على سيدة وسعد أنك أي قبل كل أي وأي بعد كل أي وأي بعد كل ميت وأي لم ترث آيات من أي ولم تقطع خيرك أني في كل وقت ولم تقطع رجاء ولم تزن في ركوبة ولم
Àní ẹ̀kú sẹ́yìn gbọ́rọ̀ àbúrò yín mà.
أشكر لي ذلك ونعمائك علي إلى فوك أني وتوفيقك إن واستجابتي لدعائي عيني رفعت صوتي بدعائك وتعميرك وتأييدك وتمجيدك وتعليلك وتكبيرك وتسميك وإلى فيل تقديرك خلقك إن تولتني فأتيتني سورتي وإلى اسمته أرزاقي إن قدرتني لك من ذلك ويزيد لفكي عن جودي فكيف إذ تفكرت في نعمي وإسامي التي أنت خلقت فيها ولا بلوغ سكرا شيئا منها ولك الحمد ودادا ما حفظ علمك وجرى به قلمك ونفذ به حكمك في خلقك وعددك وسياتك رحمتك من جميع خلقك على أدام أفضلت بقدرتك وجافا وستجيب من جميع خلقك. اللهم إني مكير بنعمتك على فتمم إحسانك إلى فيما بقي من أموري أصوم وتم أكمالا وأزانا من حسناتي إلى فيما مضى من برحمتك يا أرحم الراحمين. اللهم إني أسألك وأتوسل إليك بتوحيدك وتمجيدك وتحميدك وتهليلك وتكبيرك وتسبيحك وكمالك وتدبيرك وتحسينك وتقديسك ونورك ورفعتك ورحمتك وعلمك وحلمك وعلوك وقولك وفضلك وجلالك ومنك وكمالك وكبريائك وسلطانك وقدرتك وإحسانك وامتنانك وجمالك وبهائك وبريانك وغفرانك ونبيك ووليك وتراتي طاهرين وتصلي على سيدنا محمد وسير إخواني من أنبياء مرسلين ولكل وصحبه كل أجمعين وأن لا تعرف مني إفدك فضلك وجمالك وجلالك وفوارة كرامتك فإن لا تترك لكثرة ما أنسلت من طاعة عطايا أوائل البخل ولا ينقص جودك تكسير في سكر نعمتك ولا تنفيد أزائنك مواهبك منتسية ويواسر في وجودك لعسيم بناؤك فائقة جليلة جميلة عزيلة ولا تخاف دائما إملاكي فتكديا ولا يليقك خوف أدم وينقص من جودك فيد فضلك إنك على ما تشاء قدير لإجابة جديد على ما تكون قلبا خاسيا قاديا داريا وأين بكية ودنا صحيا صبيرا ويكيد دادقا بالأكي صادقا وتوبة نصوحا ولسانا ساكرا وأمدا وإيمانا صحيا ورزقا حلالا طيبا واسعا وعلما نافعا وولدا صالحا وصيبا وواكسا وسنا طويلا في القبر مساكسا في العبادة خالصة خلقا حسنا وعملا صالحا متقبلا وتوبة وقبولة ودرجة رفيعة ومرتا مؤمنة طيبة. اللهم لا تزنا ذكرك ولا تعبدنا غيرك ولا تعبدنا مكرك ولا تكسب عني سترتك ولا تكلتني من رحمتك ولا تقيدني من كنفك وجوارك وأعطيني من خطك أغدوكك ولا تؤوسني من روحك وكن لي ولأهلي وإخواني كلها أنيسا من كل دوات وخوف وكسيات وأسات وغربة وأسميني من كل هلكة ونجي من كل بلية وآفة وعاة وغصة ومنة وسلسلة وسدة وأنة وسندة وكلبة وقلة وجوع وعطش وفقر وفاقة وضيق وفتنة وباء وبلاء وغراك وأراك وبريك وسراك وحر وبدر وناب وجي ودلال ودولة وهامة وطلال وطية وهم وغم ومسك وخسف وقصف وخلة وعلة.
Allahu akbar. Allahu akbar.
وصلاة ونجس ولكة ولا تدفاني ودفاني عني ولا تدفاني واتني ولا تدعمني ولا زني ولا تقصني أي أمني ولا تعذبني وفريج أمي وكذب غمي وكلك عدوي وانصرني وتكسني فكرمني ولا تعنيني وانصرني ولا تكسواني وسرني ولا تعسرني على أفسنا ولا تدعيني فإنك على كل شيء قدير يا أقدر القادرين ويا أسفل الحاسبين وصلى الله وسلم على سيدنا محمد وعلى وسلم أجمعين يا ذا الجلال والإكرام إنك تخلف بيد اللهم أنت لم تنا بدعائك ورثنا بإجابتك ورثنا كما أمرتنا فاجبنا كما أمرتنا يا ذا الجلال والإكرام يا ذا الجلال والإكرام يا ذا الجلال والإكرام إنك لا تخلف الميعاد. اللهم ما قدرت لي من خير وزادني في بتوفيقك وتأسيرك وتميم بنا أيساني والوجوه كلها وسلائها وسوابها وصفاها فإنك على ما تساوي قدير وبالإجابة جديد يا لمن مولا ونعم النصير وما قضيت لي من شر وتعسرني منه فاصرفه عني يا أيها يا قيوم يا من قامت السماوات والأرضون بأمري يا من يمسكه السماء أن تقوى على الأرض إلا بإذنه يا من أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون يا من أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون يا من أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون فسبحان الذي بيده ملكوت كل شيء وإليه ترجعون سبحان الله القادر القاهر القوي العزيز جبار العلي القيوم بلا مهين ولا صغير برحمتي أستغيث اللهم هذا دعائي ومنك الإجابة وهذا جاد مني وعليك تكلم ولا حول ولا قوة إلا بالله العظيم ولا حول ولا قوة إلا بالله العظيم ولا حول ولا قوة إلا بالله العظيم الحمد لله ولا وآخرا وظاهرا وباطنا وصلى على سيدنا محمد وعلى آله وصحبه طيبين طاهرين وسلم تسليما كثيرا أسيرا دائما أبدا إلى يوم الدين وحسبنا الله ونعم الوكيل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Amina.
Allahumma amin.
Ọkọ mi, èyí tí mo kéwàá àtàwọn tó fetí gbọ́ yẹn, ó ṣe àbí àwọn òṣèlú ní ayé ìlú dání, ó ti sọ náà ní ìdílé náà. Bó ti wọlé kọ́dà ọ̀pọ̀ tó ohun tí wọ́n rí kí wọ́n ṣe, kódà tí wọ́n má tó mú aláwo tẹ́mọ̀ mọ́ tó lọ mú aláwo júnior, tó wá tó mú aláwo fast delivery page lẹ́yìn tẹ́yìn tó bá ti rí ká gbogbo nǹkan bá ń rò ọ̀tá ni ọmọ jẹ. Ẹ̀ jábọ́ lánàá, kò tún jábọ́ dèmí tí wọ́n tó fi di wòye ọ̀la ẹ̀ tó ní jábọ́ tó bá ti wọlé.
Ayé rẹ ti bàjẹ́ ní sàjọ́rì. Ayé àwọn tó ń bàjẹ́, ayé gbogbo yín ti bàjẹ́ lónìí.
Ẹ wá dá padà.
Mo fi Kùránì mo fi gbé yín jẹ.
Ẹni ṣàtìtì ṣàmúlà àdáhìnà.
Ṣàtìtì ṣàmúlà àdáhìnà.
Ṣàtìtì ṣàmúlà àdáhìnà.
Ṣàtìtì ṣàmúlà àdáhìnà Lizzy Anjorin.
Ṣàtìtì ṣàmúlà àdáhìnà Lizzy Anjorin. Fàríkì jámúlà
àdáhìnà Lizzy Anjorin.
Fàríkì jámúlà àdáhìnà.
Ọtí parẹ́ nú ayé.
Fàríkì jámúlà àdáhìnà Lizzy Anjorin.
Ṣàtìtì ṣàmúlà àdáhìnà.
Ṣàtìtì ṣàmúlà àdáhìnà.
Fariki jamu àdáhìnà.
Ó ti ń sí ọjọ́ pípẹ́, ó ti ṣébó lónìí báyìí. Ó ti ṣébó.
Wákọ̀ dímúná ìlàmà Ìlàmà ní fàjà àdínà ò bàbá máa ń sùn.
Wakọ̀ dímúná. Bàbá mambo.
Ẹ tuntun wí wákọ̀ dímúná.
Wakọ̀ dímúná Lizzy Anjorin ìlàmà mìlú ìlàmà ní fàjà àdínà ò bàbá máa ń sùn.
Wakọ̀dímúná ìlà máa mi
Ìjọba ẹ dáwọ́ ẹ̀ délẹ̀, dáwọ́ rẹ̀ délẹ̀.
Fàjà alínà hu àbá mọ̀ súra. Ẹgbẹ́ mẹ́wàá rẹ̀.
Ìlàmà mìlú mìlẹ̀ àmà ní fàjà àdínà ò bàbá máa ń sùúrà.
Wakọ̀dímúná ìlà máa mi Fàjà alínà hu àbá mọ̀ súra.
Máa ń sùúrà.
Wakọ̀dímúná ìlà máa mi.
Wakọ̀dímúná ìlàmà mìlú mìlẹ̀ àmà ní.
Bẹ̀rẹ̀ tún ní wùsù wágùlù.
Tún wágùlù Lizzy súnmọ́lé jayé
Àti náà bá gba fẹ́fẹ́ sára ló kù. Gbogbo ẹni bá wá burú sí yín, àtọ́jú àti àtúgbẹ́ tí fẹ́ràn rẹ̀, àti táfẹ́ yóò bá dọ́dọ̀ rẹ̀ ló kù.
Súnmọ́lé jayé mùsọ̀lú Lizzy.
Súnmọ́jẹ̀ yìí mùsọ̀lú.
Wùsù wágùlù.
Wùsù wágùlù súnmọ́jẹ̀ yìí mùsọ̀lú. Wùsù
Wùsù wágùlù súnmọ́lé jayé mùsọ̀lú.
Wùsù wágùlù
Àwọn jẹ́wọ́ ọmọ àfáà fún ọ.
Ó yẹ kó
Ọ̀rọ̀ pé Ìyábọ̀ Òjó lọ pe àwa máa jẹ́wọ́ ọmọ àfáà fún ọ. A sọ fún ọ pé àwọn ò mú nǹkan mímọ́ lọ́wọ́
Ẹ mú ọmọ ọwọ́ yìí, ẹ ṣe báyìí.
Mo ń ṣe.
Ibi kìí ṣe bí o, ẹ ṣe báyìí. Ẹ mú wá síbi ilẹ̀. Ẹ wá ní tàbátì yádà ábí ìlàbí
Ìlàbí wàtà.
Lizzy Anjorin tàbátì yádà àbí làbí.
Máa ágínà alimaluhu wà máa kásábà.
Máa gínà lè mọ́ ní àsàbà. Sílánà rasaka láàbì. Wọ́n mọ̀ ra tú wà mọ́ yà.
Wàá àmọ́ látọ̀lẹ̀ àtọ̀.
Kí ilé láyà bùrù. Bẹ́ẹ̀.
Ó yẹ tí wàá dá padà báyìí. Ẹ tún ní tàbátì yádà ábí ìlàbí wàtà.
Tàbátì yádà àbí ìlàbí wàtàbà Lizzy Anjorin. Máa gínà lè mọ́ lu wà mọ́ kàsábà. Sayasílánà rasaka láàbì. Wọ́n mọ̀ ra tú wà mọ́ látọ̀lẹ̀ àtọ̀. Kí ilé láyà bùrù.
Ó yẹ fẹ́ dànù. Ó yẹ tí wàá padà síbi ẹ padà síbi eléyìí.
Bí ẹ burú láì.
Ó wá padà síbi.
Ọmọ gbé àwọn ọmọ ọlọ́mọ ṣépè. Mo fẹ́ wo bí tó fẹ́ rù dé. Ọmọ gbé àwọn ọmọ ọlọ́mọ ṣépè. Ọmọ kọ́ọ̀sì àwọn ọmọ ọlọ́mọ. Ayé ẹ̀ ti bàjẹ́.
Ó wá kú ká ṣe àdúrà fún ẹ ṣe àdúrà fún ara yín. Torí tẹ́yìn mú dání ẹni Allahu akibaru fọ́ọ̀kọ́
Allahu Akbar.
Allahu Akbar.
tẹ̀dí mú tẹ̀dí.
Mú tẹ̀dí.
Allahu lili mazilu mi khairu muhayidi.
Allahu mumutedi lili hakili.
Ẹni ẹ máa ní Allahu akibaru fọ́ọ̀kọ́ kẹ́dìlì mú tẹ̀dí mú tẹ̀dí. Allahu lili mazilu mi Muhayidi muhayidi anabili yẹkini wabi silai sahafutẹdi sahafutẹli baladi wa nuru laha kíyèsíta òfin yẹdi. Ó yẹ wí pẹ̀lú mi, kúlú máa Allah Allah Allah.
Kúlú máa Allah Allah.
Kúlú máa Allah
Allah Allah. Kúlú máa Allah Allah.
Allah. Ẹ tuntun wí, kúlú
Kúlú máa Allah
Allah.
Allah. Kúlú máa Allah Allah
Allahu akíbàrù fọwọ́ kẹ́ẹ́dìlì mú tẹ́dí. Ẹ wá máa wí Yorùbá, ẹni ru aburú sí mi kó padà sórí yín bẹ́ẹ̀.
Lizzy Anjorin, gbogbo èpè tó ṣẹ́ kó padà sórí ètò pẹ̀tùrú tìran tìran tìran. Gbogbo èpè tó gbé wáṣẹ́ tó gbé àwọn ènìyàn ẹni ṣẹ́ á dá padà sórí rẹ̀ tìran tìran.
Aṣeni ní aṣeni tábánidárò uzuhu wagulu.
Gbogbo èpè tó ṣẹ́ tó àwọn ọlọ́mọ, gbogbo àwọn ọmọ ọlọ́mọ tó gbé pépè pé wọ́n kú, ìwọ ni wàá kú, ìwọ ni wàá kú, Lizzy Anjorin, wàá kú.
Gbogbo ẹni tí dáadáa wá ń bí nínú, tí dáadáa wá ń bí
Gbogbo àwọn ọmọ ọlọ́mọ tó ní wọ́n kú, ìwọ ni wàá kú.
Gbogbo ẹni tí dáadáa wá ń bí Àdúwànà.
Tul. Aduwana.
Ẹni bisáìfìkà.
Bisayfika.
Yá jàbáàrù.
Ya Jabbar.
Fàktùlà àdúwànà.
Faqtul aduwana.
Bisáìfìkà.
Bisayfika.
Yá jàbáàrù.
Ya Jabbar.
Fàktùlà àdúwànà.
Faqtul aduwana.
Ìtumọ̀ rẹ̀ ní pé tẹ́ bá ti ń wí, màmá káwùtú bẹ́ẹ̀ lé fún yín. Ìtumọ̀ ẹ̀ ní bisáìfìkà, bẹ́ẹ̀ ṣe di ọwọ́ yín mú ìdá Ọlọ́run ni. Bisáìfìkà, pẹ̀lú ìdá Ọlọ́run ọba tí mo dì mú. Fàktùlà àdúwànà, gbogbo ẹni tó ń ro aburú, tó ń gbìmọ̀ ọ̀tẹ̀, tó láàní ṣe déédéé, tá à ń ṣe tí dáadáa wá ń bí nínú. Fàktùlà àdúwànà, Olúwa ṣe wọ́n ṣàkàṣàkà. Ó yẹ mọ́ wí lọ ká máa káwùtú bá rẹ̀. Bisáìfìkà yá jàbáàrù fàktùlà àdúwànà.
بسيفك يا جبار فاقتل عدونا. بسيفك يا جبار فاقتل عدوانا. بسيفك يا جبار فاقتل عدوانا. بسيفك يا جبار فاقتل عدوانا. بسيفك يا جبار عدوانا. بسيفك يا جبار فاقتل عدوانا. بسيفك يا جبار.
تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد. حيران شعبان أم العمر همي وقدمنا إلى ما عملوا بالعمل منصورا.
فاقتل عدوانا.
فقدمنا إلى ما عملوا بالعمل فجعلناه هباء منثورا. حيران شعبان أم العمر همي.
فاقتل عدوانا. بسيفك يا جبار فاقتل عدوانا. بسيفك يا جبار فاقتل عدوانا. بسيفك يا جبار.
كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. الله نور السماوات والأرض مثل نوره كمشكاة فيها المصباح المصباح في زجاجة الزجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية.
بسيفك يا جبار. بسيفك يا جبار فاقتل عدوانا. بسيفك يا جبار فاقتل
يهدي الله لنوره ما يشاء ويضرب الله الأمثال للناس والله بكل شيء عليم.
بسيفك يا جبار فاقتل
والأرض مثل نوره كمشكاة فيها المصباح المصباح
بسيفك يا جبار فاقتل عدوانا. بسيفك يا جبار فاقتل عدوانا.
شجرة مباركة شرقية ولا غربية يكاد زيتها يضيء ولم يمسسه يهدي الله ويضرب الله الأمثال للناس والله
بسيفك يا جبار بسيفك يا جبار فاقتل عدوانا. بسيفك يا جبار بسيفك يا جبار فاقتل عدوانا. بسيفك يا جبار فاقتل عدوانا. بسيفك يا جبار.
وقدمنا إلى ما عملوا بالعمل فجعلناه هباء منثورا. فقدمنا إلى ما عملوا بالعمل فجعلناه هباء منثورا. فقدمنا إلى ما عملوا إلى ما عملوا
بسيفك يا جبار فاقتل عدوانا. بسيفك يا جبار فاقتل عدوانا. بسيفك يا جبار فاقتل عدوانا.
بسيفك يا جبار كبتو.
بسيفك يا جبار فاقتل
Ọbẹ̀ máa ń jẹ́wọ́ mọ́lẹ̀ jẹ́wọ́ rẹ̀ pẹ̀lú orí.
بسيفك يا جبار فاقتل عدوانا. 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 بسيفك يا جبار.
Fájàhálì náà ò
Gbogbo ẹni tó ní èyí òní sọ tí ń bínú ẹni dáadáa fákọ̀ dímúná ìlà máa mìlú bìlẹ̀ àmọ̀lín. Fàjàlínáwó àbá mọ̀nsúra.
Fákọ̀ dímúná.
Fákọ̀ dímúná.
Ìlà máa mìlú mìlẹ̀ àmọ̀lí.
Ìlà máa mìlú bìlẹ̀ àmọ̀lín. Fàjàlínáwó àbá mọ̀nsúra. Gbogbo ẹni bá ti gbé aburú, gbogbo ẹni bá ti pè ojú abẹ tó pè ọ́ láìda àti gbogbo àwọn tó fẹ́ràn rẹ̀ wákọ̀ dímúná ìlà máa mìlú.
Ìlà máa mìlú mìlẹ̀ àmọ̀lí.
Fàjàlínáwó àbá mọ̀nsúra.
Elizabeth Anjorin.
Ìlà máa mìlú bìlẹ̀ àmọ̀lín.
Ó ti parẹ́.
Fàjàlínáwó àbá mọ̀nsúra.
Ikú ilé rẹ ti bàjẹ́. Ó ti ṣòfò.
Ikú tí wọ́n ti dáàdì wa yìí.
Àìsàn ti gbòde.
Lizzy Anjorin kúbi Kúbálẹ̀ àdáwò.
Mọ́tò ti gbá ọ. Ó ti kú.
Mo tún wá dá padà ẹni kúbì tú.
Nù inú nù iná lé àdáwò.
Kúbítàlà àdáwò. Bí àsìmọ́ ìlà ẹ̀ wọ́n lọ kú pẹ̀lú.
Elizabeth Anjorin Lawali. Ó ti kú, ó ti ṣòfò.
Kúbì tú.
Lizzy Anjorin.
Kúbítàlà àdáwò bí àsìmọ́ ìlà ẹ̀.
Kúbálẹ̀ àdáwò bí àsìmọ́ ìlà yìí.
Ẹ tún wá dá padà ẹni nú ìnú.
Lizzy Anjorin nù iná lé àdáwò
Ẹ dá padà ẹni nú ìnú nù ìlà àdáwò bí àsìmọ́ ìlà yìí. Nú ìnú nù ìlà àdáwò bí àsìmọ́ ìlà yìí.
Bí àsìmọ́ ìlà yìí.
Kútì lú kùtìlà àdáwò bí àsìmọ́ ìlà yìí.
Kùtìlà àdáwò bí àsìmọ́ ìlà yìí.
Ẹni nú ìnú.
Alákọ̀ọ́ṣẹ́ títí sámúlà àdá iná Lizzy Anjorin.
Parí kí jámúlà àdá iná.
Nù ìlà àdáwò bí àsìmọ́ ó yẹ ká ká ẹ máa
Lizzy Anjorin.
Ọmọṣẹ́ títí sámúlà àdá iná Lizzy aláwọ̀ parí
àdáwò bí àsìmọ́ ìlà. الله أنت الذي أمرتنا وأنتنا به إجابة وقد دعينا كما أمرتنا وأجبنا كما
Àdáwò bí àsìmọ́ ìlà. Nù inú Aláwọ̀ṣẹ́ títí sámúlà àdá iná Lizzy Anjorin.
Aláwọ̀ fáríkì jámúlà àdá iná.
Kúbi tú.
Aláwọ̀ fáríkì jámúlà àdá iná. Lizzy Anjorin. Ó ti ṣòfò tọmọtọmọ. Ó ti ṣòfò tẹbítẹbí. Ayé rẹ ti bàjẹ́.
Ẹ sọ pé àìrọ́n àìrọ́n
Bá mú nǹkan mímọ́ lọ́hùn.
Ẹni àìrọ́n.
Iron.
Lizzy Anjorin.
Jàbán.
Tàbá.
Lizzy Anjorin.
Àìrọ́n.
Iron.
Jàbán.
Tàbá.
Ummul Amuru.
Ummul Amuru. Lizzy Anjorin.
Ame.
Ame.
Ummul Amuru.
Ummul Amuru.
Ummul Amuru.
Ame.
Ame.
Àìrọ́n.
Iron.
Wọ́n wá ní wùzúhù wá gùlú súnmọ́lì jẹ́ ẹ̀fọwọ́ ìbálẹ̀.
Wùzúhù wá gùlú
Uzuhu wagulu Súnmọ́lì
Wùzúhù wá gùlú
Sọ̀lú.
Lizzy Anjorin.
Wùzúhù wá gùlú súnmọ́lì jẹ́
Súnmọ́lì jẹ́ sọ̀lú. Lizzy.
Wùzúhù wá
Wagulu súnmọ́lì jẹ́ sọ̀lú. Lizzy Anjorin. Uzuhu wagulu súnmọ́lì jẹ́ sọ̀lú. Uzuhu wagulu súnmọ́lì jẹ́ sọ̀lú. Uzuhu wagulu súnmọ́lì jẹ́
Ó yẹ fún ọwọ́ rẹ̀ ẹ fẹ́ ọwọ́ ẹ̀ ṣe báyìí. Ẹ fẹ́ dànù. Ó yẹ tún fi ẹ tún fi.
Lizzy.
So
Èmi kọ́ ọmọ kọ́kọ́ dárúkọ ẹ̀. O ò lè rí mi kí n dárúkọ ẹ láyé. 7 p.m. tonight, my fans will be ready. Some of my brothers will be ready. A kà kùrìsì yìí lórí kùrìsì ní a kà á fún ọ nígbà tó wà láyé. You are quick to láti ṣépè fún àwọn ọmọ ọlọ́mọ, quick to ṣépè fún anything. Now it's your turn. Fa ni mí. O ò lè ṣe lọ gbé, màá fún ẹ ní mark. I did not see any of your impact. I don't see anybody with your video. 6,000, 5,000, 2,000 K. That is what you are. That is what you call imparting people. Shebi you said you are rich. 5K fún èmi. Pé èmi gba donation fún àwọn èèyàn. Do you know what that means? Are you an illiterate? My followers are millionaire billionaires. We donate for a living. Ask people around, they will tell you. Mo sọ fún mi pé donation, donation. Àwọn warriors tó ń gbé káàkiri, tell them to start donating for people if they born your papa well. Ìwọ àtàwọn ajẹ́ ẹ̀kan kọ́ sókè pé àwọn wọn lè lọ ti di millionaire látara page ojú abẹ. Thousands of people will come out. Ìwọ kan sọ bẹ́ẹ̀ gbé ṣe fídíò kò ní how many people have become a millionaire through ojú abẹ platform. Thousands of people will come out. Àwọn hunger warriors in ten and you are comparing yourself to me. Are you mad or something? I have not started with you, unfortunately. We've not started anything. You are dealing with the local warriors. They are local, illiterate, bunch of illiterate warriors. Ọmọ aláta, ọmọ elépo, ọmọ oníjà, warriors, bunch of illiterate. Àwọn drop out primary school. Àwọn tí wọ́n lọ school, àwọn tí wọ́n kàn kankan. We are starting your crusade tonight. And my people, we need to go and rest so that the crusade a lè ní agbára láti ṣe àdúrà àti èpè ká gbére pẹ̀lú Quran. 7 days. We will not, I will not stop for 7 days. I will do it for you 7 days. And our program, our crusade for you will start by 7 p.m.
Me curse my children, I need to return that aura back to you. You started this and I will reply you. Pẹ̀lú kẹ́mi náà ní tí mo fi fẹ́ bí ọ ṣépè padà, 7 days lèmi náà fi ṣe tèmi. I never come for you. Mo ti jà, mo jàrí ẹ lọ́dọ̀ Ọlọ́run. Mi ò, èmi kọ́ mo kọ́kọ́ dárúkọ ẹ. O ò lè rí mi kí n dárúkọ ẹ láyé. 7 p.m. tonight, my fans will be ready. Some of my brothers will be ready. A kà kùrìsì yìí lórí kùrìsì ní a kà fún ọ nígbà tó wà láyé. You are quick to láti ṣépè fún àwọn ọmọ ọlọ́mọ, quick to ṣépè fún anything. Now it's your turn. Fa ni mí, o ò lè ṣe lọ gbé, máa fún ẹ ní mark. O gbọ́dọ̀ mọ̀ pé èèyàn bá ọjà, o gbọ́dọ̀ rí mark ẹ pé èèyàn bá ọjà. Footprint gbọ́dọ̀ lọ lára ẹ. O ò ní mọ̀ lára pé ọmọ àfa bá ọjà ọ fẹ́ irọ́ nù. Máa fún ọ ní footprint tó fi mọ̀ pé òfò ti bá ọ. Èmi wà máa bọ́ ọgbọ́n ṣeré ọ̀ ní lápá. In advance, ẹ lọ́ máa jàkàrà òkú ẹ. Wọ́n sọ pé mi ò kú, ọ sọ pé ayé tèmi ó bàjẹ́ lórí fídíò rẹ̀. Ọ ní gbogbo àwọn ọmọ mi ó kú, ọ ní wò ó kú, ọ láwọn ọmọ rẹ̀ ó kú. Gbogbo èmi, gbogbo ìpè tó ń ṣẹ́ fún mi, màá dá padà fún ẹ. 7 p.m., ẹ jẹ́ lọ sinmi. And all of that, the dogs, Lizzie's dogs, I don't give a shit about you. I don't give a damn. I don't want to disturb you. I didn't call you. I didn't call me. I purposely did not want to disturb you. Mo fẹ́ kẹ́ rest.
Ẹnìkan ló pè mí ní à, kí ló ṣẹlẹ̀? Mo fi wá wí online yà ẹ̀sọ́ wàhálà.
The prayer tá a ṣe fún Ìyábọ̀ Òjó tí
Ó ti wà surprise pé ìgbà wo lẹ ṣe lẹ́ni life, because mo pé àti gbogbo ọ̀nà lẹ́nu tó láti avoid kí ẹni anything pẹ̀lú that particular person.
Lizzy.
Yeah. So àjọ wá tí wá kó kọ́ yẹn nìkan ni mo wá surprise pé kí ló ṣẹlẹ̀ gangan, kí ló dé?
She went on Facebook and Instagram to start cursing me and my children. Analyzing my video.
Ó ṣe pè fáwọn ọmọ.
Back to back.
Ó ṣe pè fáwọn ọmọ.
I swear. Cursing me, cursing my children, cursing my husband, cursing my dad. Wàá dá rẹ̀ mọ̀.
Ojú abẹ, ẹ ká san gbogbo lé.
Láti ṣe náà.
Èmi mi sọ pé Lizzy yẹn bímọ rí o. Ẹ jẹ́ ká pàtẹ́rẹ́tì. In fact, àwọn tó ń dárúkọ yìí, àwọn tí mò ń wo péjì wọn, tí mò ń fi wọn ṣe àdúrà fáwọn ọmọ mi kọ́ jẹ́ èèyàn bẹ́ẹ̀ ni, káwọn ọmọ wọn rí bẹ́ẹ̀, báwọn ọmọ wọn ṣe rí, mo ń fi tọrọ pọ̀ lọ́hùn jẹ́ káwọn ọmọ tèmi náà rí báyìí. Gbogbo abiyamọ tó bá wà láyé yìí tó bá sọ pé kí èèyàn kan fi ojú sunkún ọmọ, wàláì kò ní jèrè. Ṣé wọn ò mọ̀ pé ṣé ọmọ pọ̀ ni? Ìgbà tí mo wo fídíò ẹ̀, ara dẹ̀ ń ta mí pé ṣábíamọ rè. Ewúrẹ́ gan tó bá bímọ tó kú, ó yẹ ká kómi jábọ́ lójú ẹni tó bá ti bímọ rí. Kò sí bó ṣe lè rọrùn fún abiyamọ tó wíwù tó bá jọjọ ìkúnlẹ̀, ó rọrùn fún ẹ àti tọ́ ọmọ sórí sórí easy ni. Gbogbo ibikíbi, gbogbo ẹnikẹ́ni tàbí lára obìnrin àbá àfàbẹ̀gbẹ̀bí ẹ̀, èyí tó bá rò ní kọ̀kọ̀ àbí kò rò ń gbangba pé àwa abiyamọ tá a làkàkà tá a bímọ pé àní jẹun wọn mọ́, kò ní. Lizzy, tó bá jẹ́ pé lóòótọ́ tinútinú ló fi ṣépè, ó ní tọdún tó ń bọ̀.
Ṣẹ́ ṣẹ́.
Ó ní tọdún tó ń bọ̀. Ọlọ́run á wọ lápẹ́ni tí mo sọ̀rọ̀ yìí, mo mọ iṣẹ́ ọmọ. Ó ní tọdún tó ń bọ̀ bí láìlẹ̀ àti
Ní Jésù, àmín, àmín, àṣẹ.
Obìnrin àjí láàárọ̀, àjí lọ́sàn-án, àjí lálẹ́ láti ṣàdúrà káwọn ọmọ ẹ̀ jẹ́yàn. Ìwọ wá dúró bí kan oníkojú abẹ́ fojú sunkún ọmọ. Ó ní tọdún tó ń bọ̀ lágbára títóbi Ọlọ́run. Ábà mo wo fídíò yẹn, ara ń ta mí. Kéèyàn ẹ wo ojú abẹ́ tó bá bu yín, tó bú mọ́mí, tó bú dáàdì ṣẹ̀káǹkàyè, kò yẹ kó sọ pé kẹ́ fojú sunkún ọmọ. Ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù.
Ọ̀dájú abiyamọ.
Ó ti pọ̀ jù. Bímọ rí. Ẹ wo, ẹ má mo lè fi nǹkan dàpọ̀ bímọ rí. No, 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 Lizzy ò bímọ rí. Èmi ara mi bí àṣà mi sọ pé ò bímọ rí. Tó bá bímọ ni òní ní kójú abẹ́ fojú sunkún ọmọ pẹ̀lú gbogbo rẹ̀ tó jẹ. Allah, ẹ náà, Lizzy ò bímọ rí, ò bímọ rí. Tó bá jẹ́ pé tinútinú ló fi ṣe èpè yẹn, èpè kójú abẹ́ fojú sunkún ọmọ, ò ní tọdún tó ń bọ̀. Àfi tí kò bá jẹ́ pé, àfi tó bá jẹ́ pé amúkọ̀mọ́kàn lọ lẹ́yìn ọ̀la òyìn nìkan ló kù. Mi ò kí wákàtí 5, àmọ́ connection mi pẹ̀lú àwọn ọmọ yẹn, pẹ̀lú Ọlọ́run, kò í sí. Orí platform yìí lẹ́ẹ̀mejì ni mo ti fi omijé wọlé rí pé ẹ̀dẹ̀ bá mi ṣàdúrà fáwọn ọmọ mi. Ah, Lizzy, ò ní jèrè. Ìdààmú ti dé báyìí látòní lọ. Gbogbo ègún tó wà náà lùkúrá ní jẹ́ tiẹ̀. Gbogbo ègún tó wà náà lùkúrá ní jẹ́ tiẹ̀. Gbogbo ègún tó wà náà lùkúrá ló jẹ́ tiẹ̀. Tó fi ní kí obìnrin ẹgbẹ́ ẹ kó fojú sunkún ọmọ, wàá tún máa sọ with boldly. Àwọn tí wọ́n ń ṣàbíamọ, wọ́n tún máa náwọn warrior. Gbogbo ilẹ̀ máa ké. Lágbára títóbi Ọlọ́run. Lágbára títóbi Ọlọ́run, gbogbo ilẹ̀ máa ké. Tó bá bú ojú abẹ, tó bá bú ọkọ, tó bú ìyá, tó bú bàbá, kò ní dùn mí tó bẹ́ bí ó bá bú ọmọ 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 màlá ń pè é. Iṣẹ́ ọmọ pọ̀ àlá.
Èmi tẹ̀ wọ yìí, ẹ wọ ẹjọ́ tó lọ náà, èmi tẹ̀ wọ yìí, mi ṣe mú nǹkan báyìí rí láyé mi. Mi kì í gbọ́n ní life àwọn èèyàn, mi kì í ṣe é because I'm a business woman. Àwọn lady yìí pé kí ló dé?
Kì í ṣọmọ Yorùbá, ò kì í ṣọmọ Yorùbá, ilẹ̀ Yorùbá ló ń gbé. Tani òwò ìpín Yorùbá? Yorùbá ò kì í fi ọmọ ṣeré, ọmọ ṣeré. Lẹ́yìn ọba jẹ́ ọ̀tá ẹ̀, kò sí ẹ̀jẹ̀ tí
Ẹ ẹ jẹ́ kéèyàn kan máa sọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan.
Ẹjọ́ máa má bínú. Kò sí ẹ̀jẹ̀ tí yóò lè ṣẹ̀ ẹ́ láyé yìí. Nígbà ọba ti lóyún nílẹ̀ Yorùbá tó wá bímọ, ó gbọ́dọ̀ dáríjì nílẹ̀ Yorùbá, ó gbọ́dọ̀ lọ bí. Iṣẹ́ ẹgbẹ́ ẹ̀ṣẹ̀ tó kú bẹ́ẹ̀ lọ, ó bá tó nìkan bímọ. Gbogbo tó nìkan bá ṣe fẹ́ wà lọ kí fẹ́ kó ìwọ ọmọ. Ó Yorùbá wà mọ́ ọmọ àfi ṣeré. Wọ́n ń gbé nílẹ̀ Yorùbá lójoojúmọ́, kò sí ìpínlẹ̀ tó bá ṣe fún ẹ. Wàá máa fún àwọn ọmọ, wàá máa fún ọmọ ṣọwọ́ ṣẹ́tọ̀, wàá máa kọ́ ara ẹbí sí orí àwọn ọmọ ọlọ́mọ. Nínú kí àwọn èèyàn má ṣe kankan fún ẹ. Ẹjọ́ ilẹ̀, ẹjọ́ àwọn tó bá ń gbóhùn mi, wọ́n ní àwọn àwọn àṣetẹ Yorùbá jẹ́ kò sí àṣà àtijọ́ mọ́ ni wọ́n ní àṣà àtijọ́ ilẹ̀ Yorùbá wà. Àwọn tó máa ń gbèjà ìyá ló máa ń gbèjà ìyá ní wọ́n wà nílẹ̀ Yorùbá, ṣé kò sí wọn ni tí wọ́n lẹ̀ wọ ọmọbìnrin yìí tí wọ́n lẹ̀ ń wọ́. Ẹjọ́ máa ká ní pé bí wọ́n ṣe ń gbé ọgbà ọmọ tó ń gbé ṣépè, bó ṣe gbé ṣépè ní kí ọlọ́pàá ọmọ yẹn gbọ́dọ̀ máa ṣe máa tẹnu lẹ́bí máa dùn. Ní ìrọ̀pọ̀ bímọ bí nǹkan tí ojú abẹ sọ pé inú burúkú kò kì í ba ọmọ, ẹni tó bá ti nínú burúkú, ọmọ ò kì í dúró síbẹ̀. Mi ìrọ̀pọ̀ lẹ́bí bímọ, mi ìrọ̀pọ̀ bímọ bí tó bá bímọ tó wọ ẹrù oṣù 9 obìnrin kan torí pé ó jábọ́ débi táwọn tó ṣẹlẹ̀ ti wá dàgbà. Ewúrẹ́ fẹ́ẹ̀sì èèyàn wọn lájà ní bíbá yìí, kàkọ́ ajá mi lóyún bíbá yìí, mo mọ̀ nǹkan tí mo ṣe, mo ń sun báyìí nítorí pé mo rí pé bóyá èèyàn kan kí ìgbà bí kankan tó ṣe bákan, mo bẹ̀ sí ní mo sáré gbé lọ síbẹ̀ tí mo pe ìyá kí ló ṣajá mi, ìyẹn ajá lásán complex yo èèyàn gbé àwọn ọmọ ṣe pé kí ló ti láì nínú pé ṣé wọ́n ṣọ̀gùn fún ẹni tó ní pé bóyá kó lọ máa gbé ọmọ lọ́mọ ṣẹ́pẹ̀ ní oògùn ẹ, ṣé wọ́n ṣọ̀gùn fún ẹni tó ní pé kó lọ máa jà ní oògùn ẹni ló fi ṣe kí ní ètùtù oògùn ni? Ó dàbí pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, pé lẹ́yìn ó ti ṣe oògùn, ó wá ní gbòógì oògùn yẹn tó lè máa ṣiṣẹ́ o, lọ wá àwọn ọmọ ológun tó lọ máa mú wálẹ̀. Ó dàbí pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, bí nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ló dé wọn bá àwọn ṣe tẹ̀wọ́n wo láìfi yẹn láàárọ̀ ìgbọ̀ngàn mi. I don't just want that video because ọ̀rọ̀ ẹ̀ máa ń rí tẹ́tí bá ti mo dé bàbá tí mo kọ́ wò ní pé kí ló dé, look at this beautiful woman. Ẹ bá wọn kàn ní tí máa jump sí ojú abẹ sí láìsí ojú abẹ bàbá àwọn ọmọ ojú abẹ, ọmọ ojú abẹ ṣe dé láti school ẹ̀kọ́, ọmọ ẹ̀ ṣe ń sọ̀rọ̀, orí èèyàn ń wú, orí mi wú, orí everybody wú. Báwo wọ̀ sí ṣe ní kí ṣe wọ́n ọ̀tá ọmọ bẹ́ẹ̀ ní àgbàgbọ́ ojú abẹ àti wọ́n mi mo wà pẹ̀lú yín. 12 p.m. America time làwọn máa wà nígbà yẹn, 12 làwọn máa wà, 12 a.m. Mo gbé pẹ̀lú yín, àjọ wà bẹ́ẹ̀, àjọ wà wí together.
Ẹ káàárọ̀ gbogbo lé, ẹ káàárọ̀ gbogbo lé o. Ìyá mi ojú abẹ, ìyá mi ojú abẹ, ẹ ṣeun àná. Ẹ wo ọ̀rọ̀ tí mo gbọ́ ni mo fi ní kí sáré wọlé. Ọ̀dọ̀ mi lẹgbẹ́ ra nǹkan lánàá, lẹ fi ṣe sàárà, lẹ fi ń ṣàdúrà títí lẹ fi ń ṣàdúrà fún Ìyábọ̀ Òjó lánàá. Èmi ni mo ta nǹkan tẹ kí fún àwọn ọmọ àti àwọn arúgbó tí wọ́n jẹ́. Ṣe rí àtàárọ̀ tí mo ti lórí social media tí mo ti ń gbọ́rọ̀ náà láti àárọ̀ náà báyìí, gbogbo àwọn arúgbó tó jẹ nǹkan tẹ rà lánàá, gbogbo wọn báyìí wọ́n ti gbé Lizzy Anjorin, wọ́n ti gbé sábẹ́ odó, wọ́n ti jókòó lé lérí. Àdàbí tó bá jẹ́ pé gbogbo ohun tá a sọ bí báyìí lánàá, tàdúrà tàdúrà tí wọ́n ń ṣe fún igba èèyàn lánàá, ẹ bá dárúkọ Lizzy Anjorin nìkan ni kò ní ṣẹlẹ̀ wọn lérí. But tẹ́ ẹ bá ti dárúkọ Lizzy Anjorin, ẹnì tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tẹ́lẹ̀, ẹ ní Lizzy Anjorin bímọ. Ẹ gbàgbé ni lórí social media, Lizzy Anjorin ò bímọ. Ó lọ rẹ́ǹtì ọmọ ni ló gbé fẹ́ oyún sínú pọ̀lọ́kọ̀ dẹ̀dẹ̀ rírì tó gbé sílé. Ọkọ̀ ọ̀dẹ̀ tó gbé sílé, ó lọ rẹ́ǹtì ọmọ ni. Ó wá yọ ọmọ jáde, ló sọ pé òun bímọ ni. Ọmọ ọlọ́mọ ló lọ gbé. Àwọn ọmọ aláìní aláìní bàbá ló lọ rẹ́ǹtì lọ́dọ̀ wọn. Nítorí inú tí ò bá ti gbé ọmọ rí kò lè ṣaláì má ṣe pè fún ọmọ lọ́mọ. Ẹ sì wá gbà pé ojú abẹ àwọn ọmọ yín kọ́ ló ṣe pè fún. Wà láìka láì súnmọ́ ìbílẹ̀ ilẹ̀ sínú wa. Ṣé ọmọ pé tí ọba ti ṣe tán àti bí àlè tí ayé bá ti súnyàn, òun nìyẹn mọ̀ fẹ́rí pa ohun tí ò yẹ kó gbà, òun nìyẹn mọ̀ fẹnu sọ ohun tí ò yẹ kó sọ. Ó ti lébi tí wàá ṣe gbogbo àwa òbí máa yé gbogbo inú ni mò ń lù báyìí. Gbogbo abiyamọ, gbogbo abiyamọ tó dúró bíbáyìí, gbogbo ló ń ṣépè fún Lizzy tọdún tọdún tẹ́rí tẹ́rí. Àdàbí tí ọba ìsìnkú oore tẹ́ ṣe fún mi lánàá tí omi ajé bọ́ lójú mi, ìdùnnú dùnnú báyìí ni mo fi gba nǹkan lọ́dọ̀ yìí. Tí ó bá jẹ́ pé dárúkọ Lizzy Anjorin náà nìkan ni ò bá jẹ́, àmọ́ tí ẹ bá dárúkọ Lizzy Anjorin, gbogbo ìkúnlẹ̀ abiyamọ ayé ni mo sọ tẹ̀kùntẹ̀kùn mẹ́ni pẹ́pẹ́ lẹ́nà dùn débẹ̀ dàgbẹ́ mọ̀nà tì nẹ̀ Lizzy Anjorin dàgbẹ́ mọ̀nà tì náà wẹ̀ ní àtọ́ àfọ́nù kílẹ̀ àmọ́ kọ̀ sámẹ̀ ní àtọ́ kílẹ̀ àmọ́ kọ̀ tó yìí Jésù tọ̀mẹ̀ àtàfẹ́lẹ́ dẹ̀ yọ̀ nǹkan tó tó abẹ́ tẹ̀fílẹ̀ jẹ́ náà yìí. Lizzy kò ní dá fún ẹ, kò ní dá fún ẹ tìran tìran. Gbogbo ibi tó bá gbé àlùbáríkà ò ní rí, ó tẹ̀lé rí. Mo fún ẹ, ìyá mi ojú abẹ fún ẹ lọ́jọ́ 7, èmi fún ẹ lọ́jọ́ 7, ọjọ́ 3 mo fún ẹ. Lọ́wọ́ péjì mi o, lọ́wọ́ péjì mi o, Tógò ni mi o, Tógò ni mi o, ọjọ́ 3 ni mo fún ẹ. Wà láì tàlá ìsúnmọ̀ ìbílẹ̀ ilẹ̀ sínú náà wa ó tí kan ní ó kan tó kan tó kan tó kù. Nítorí mo ti ń rẹ̀jẹ̀ tipẹ́. Ọmọ ọlọ́mọ tó ṣe rere, òun ṣépè ọmọ náà fi ṣe rere, wọ́n fi ọmọ yẹn jẹ àmbásádọ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀, inú ò sì dùn nísì, ó gbà pé sí ayé ara ẹ̀ jẹ́ pẹ̀lú ọkọ̀ dọ̀dọ̀ wíwì tó gbé sílé, ọkọ̀ tó ti gbé sínú odó, ọkọ̀ tó ti gbé sínú àfọ̀ṣẹ. Lizzy tọ́lá àrọ̀bá ni kò jà fún alálẹ́ òní jẹ́ oṣù wọn fún ẹ. Lizzy ń tó mú èmi tí mo ti ṣiṣẹ́ èpè fún ẹ. Mo máa ṣe fún ní kọ̀rọ̀ ọdún náà, mo máa ṣe fún ní kọ̀rọ̀, mo tún wá bọ́ síta gbangba. Gbogbo ẹ̀yin Nàìjíríà ẹ wò mí, kan tún mi wò, Tógò ni mí o. Gbogbo àwọn táwa bíbá ìkọ̀mpìlìtì táwọn àgbàlagbà ni wá, Tógò ni wá. Lizzy kò ní dá fún ẹ, kò ní sùn wọ́n fún ẹ, kò ní dá fún ẹ.
Ayé Lizzy ó ti lùgbàdì ayé, ìwà ó ti lùgbàdì ayé, afọṣẹ́ òṣèré burúkú, afọṣẹ́ òṣì, afọṣẹ́ òṣì tó bá gbẹ̀gì. Ó ní ìyá ti tẹ̀lé ọlọ́mọ yìí, ọmọ pupa yẹmi, ó ní ọkọ ní ìwọ ìyá tí ó fojú sunkún ẹ̀ Lizzy, ìyá àti bàbá ẹ̀ wọ́n fojú sunkún ẹ̀.
Ògùn ti dé bàbá yìí, ògùn ti dé bá Lizzy.
Lẹ́yìn ìjọ mẹ́ta. Lizzy ooo, Lizzy ooo, ayẹ̀mí ara kú, àwàdà ara kú, àdúgbò ara kú, Lizzy yóò wé. Lizzy yóò wé. Lizzy ẹ̀mẹ́ta ni mo dárúkọ ẹ̀ wá mi wá mo wà lẹ́kọ̀ọ́. Lizzy yóò wé. Kò ní da pẹ̀pẹ̀ ọmọdéọmọdé ọ̀hún lẹ̀. Àjẹ́ olóṣì òde. Lizzy Adigbọ̀lù ní ọjà òde. Ẹtí onípadà háìdì. Ẹtí onípadà háìdì àti alákìrì. Ẹlẹ́sẹ̀ pẹ́ńsù. Ẹlẹ́sẹ̀ pẹ́ńsù àti onípadà háìdì. Àti ọ̀lẹ̀ Lizzy òde. Ìyábọ̀ Òjó náà ń sílẹ̀. Ìyábọ̀ Òjó náà ń sílẹ̀. Ìyábọ̀ Òjó kọ́ ló kọ́ bá gbèsè ayé ẹ̀. Lizzy òde. Ó yẹ jẹ́ kí n lọ wá. Ẹ ṣe mọ̀. Ọlọ́run kò tí kẹ́kọ̀ọ́ lè ṣe yín. Ojú ọbẹ̀ ẹ lọ sùn, kẹ́kọ̀ọ́ lè ṣe àwọn ọmọ yín. Kẹ́kọ̀ọ́ lè ṣe àwọn ọmọ yín. Kò lè ṣe yín, kò lè ṣe àwọn ọmọ yín. Ẹ dúró. Ẹ dúró kùnrin kálọ̀ ní ìtúwọlé.
Kí ló dé tó dúró lórí mẹ́ta?
Ẹ olórí burúkú olóòórùn.
Kí ló dé tí ní ẹni mo jẹ́? Mọ respect mi. Senior mo jẹ́, orí mẹ́ta ló wà, mo ti wà lórí mẹ́ta.
Àwọn ọmọ tẹ́lẹ̀ kíran ẹ tí mọ kankan, ẹ tí mọ náàdà, ẹ máa mọ̀, ẹ máa bàbọ̀, ẹ ń bàbọ̀ díẹ̀ díẹ̀ ni.
Energy for energy. Ẹ lọ recruit, ẹ lọ gbé àwọn tẹ́ bá fẹ́ gbé, ẹ lọ ṣe tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ lọ máa lago lé mi lórí. Kò lè dọ́dọ̀ mi, kò lè dọ́dọ̀ mi. Orí yín burú, orí yín dàrú. Ọmọ 38 years tó beautiful báyìí pẹ̀lú seven daddies, seven daddies, seven children, seven daddies, seven children. Ó mọ̀ tó máa pẹ́ kí seven children, seven daddies.
Ọmọ tó máa kí seven daddy, ẹ̀yẹ̀ mọ seven daddy ní kọ́mọ èèyàn ní seven daddy.
Wọ́n fẹ́ gaslight, they want to gaslight me.
Ọtún praise ẹ̀ ni nígbà tó dórí ẹlẹ́ẹ̀kẹfà.
It's still counting. I want to say ìyàwó ní next year pẹ̀lú àná.
Nígbà tí ọkùnrin kan ní pé yẹn ti lọ́mọ mẹ́fà, bàbá mẹ́fà tó dẹ̀ kó fẹ́ yẹn téyẹn tó bímọ fún un, ẹ mọ̀ báyìí praise ẹ̀ ni, ó easy ni.
Ibi yìí sì ló máa.
Ẹ ó easy ni, wo continue láti mọ bẹ̀rẹ̀ láti mẹ́ta tiẹ̀ lọ, kí wọ́n náà mọ ká tiẹ̀ lọ.
Kí ló dé tó dúró lórí mẹ́ta?
Ẹ olórí burúkú olóòórùn.
Kí ló dé tí ní ẹni mo jẹ́? Mọ respect mi. Senior mo jẹ́, orí mẹ́ta ló wà, mo ti wà lórí méje, mo tún lórí ẹlẹ́ẹ̀kẹjọ. I am your senior.
Ẹ wá jọ dúró tira yín.
You want to do a show for me?
Ẹjọ́ dúró tira yín. Káwọn ẹni tọ́mọ méje ti jáde lára rẹ̀ àtẹni tó mẹ́ta.
Make sure
Ẹjọ́ dúró tira yín. Ìyá òfò. Ẹjọ́ dúró tira yín, ìwà àtọlọmọ méje kẹjọ dúró tira yín. Àsun olórí burúkú olòṣì. Ẹ ní ṣáńtó dáa jẹ. Ẹ tí ì mọ nǹkan kan. Ibi tẹ́ ẹ lọ kọlù yìí, ibi tẹ́ ẹ lọ kọlù yìí, ẹ̀mí ò lọ sí ẹ̀yẹ́ mọ̀ wòran. Ẹ lórí ìyá yín burú lọ́rùn yín.
Ẹ̀rọ pàwọ́ sà fún yín ni, ẹ̀rọ pàwọ́ tá máa ń sá fún yín ni, ẹ̀rọ pàwọ́ sà ni. Ẹ mọ nǹkan kan, àwa tá a ti tà tán tá a ti rà tán yìí, àwa tá a ti tà tán tá a ti rà tán, tí gbogbo àwọn ọmọ ti jẹ́ èèyàn tán yìí, àwa la fẹ́ máa dẹ́rù bà. Àwa tá a ti tà tán tá a ti rà tán, tá a ní rònú, a ní DP, ọ̀ya wèrè, a ní.
Kò tiẹ̀ ní current, kò ní current information, kò ní current information lọ́wọ́. Kádíjà ń fọkọ méjì pọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. King Faisal àti oh current rè.
Ọkọ méjì mú dé ti pọ̀ lẹ́ẹ̀kan náà.
Ẹni tó ń fọkọ méjì pọ̀ lọ́wọ́lọ́wọ́. Ah.
Ẹ ní ṣáńtó dáa jẹ.
King Faisal àti Khalifa wà ń bẹ̀.
Kò fi inú kò rántí ni, kò rántí pé mẹ́sàn-án ni olórí ibú.
Ó ti ń lọ mẹ́sàn-án o, ó sì máa lọ 10. Ẹ lọ máa kà sí. Àwọn godmother rẹ àtijọ́, àwọn náà sọ, kò sì sẹ́ni tó lè mọ̀ wọ́n ju ọ̀lọ́wọ́ lọ máa ń rùn. Smelo níyín, cream ti pọ̀ jù. Ìyá rẹ̀ ò pupa, ìyá rẹ̀ lárí yẹn tó ti ya wèrè yẹn, ìyá rẹ̀ ṣe yẹn pupa, ọlọ cream ni. Ọ̀sáàrí ìyá mi pé yẹn pupa ni ìyá tèmi. Ìyá rẹ̀ ò pupa, ọlọ cream, ọbọ̀ gbogbo ìgbésí ayé rẹ̀ mọ́ ara tán, ọwọ́ adìpọ̀ ọ̀run òkú ayé. Kí ló ọ̀run sí? Kí ló dé tó ń tọ̀ tí wọ́n ní wọn kọ́ rí o lè sùn tí ọ lórí bẹ́ẹ̀dì, wọ́n náà ti ya yàrá fún ọ. Ẹbí mi náà kò dùn mí, ẹ lu alukoro lé mi lórí kò dùn mí, kò sí èbúté tí ìbú mi tán kò dùn èmi. Kí ló dé tó ọ̀run? Wọ́n ní tó bá ti dìde, tó bá ti lọ káwọn tán, wọ́n lómi yóò ti sùn síbi tó bá jókòó sí. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, ọba ńlá ló sọ bẹ́ẹ̀, ọba ńlá ló sọ, èmi kọ́, èmi ò mọ̀ ọ́. Ṣùgbọ́n àwọn tẹ́ ẹ ti bá ṣe rí láyé ìjọ̀kan, wọ́n ní tó bá ti jókòó, ọba ńlá ló sọ, ń bẹ lórí péjì rẹ̀ tó post ẹ̀ sí. Èmi kọ́, èmi ò mọ̀ ọ́, èmi ò ṣe celebrity, èmi ò sì bá yín ṣe fíìmù. Wọ́n ní ṣùgbọ́n gbogbo bí àwọn tó bá ti lọ kí báyìí, wọ́n ní gbogbo bí tó bá ti jókòó sí, wọ́n ní gbogbo abẹ́rẹ́ ọrùn wọ́n lọ ń tó ara. Ṣépè náà ló mú ọ débẹ̀ yẹn náà tó fi ń tó ara.
Tépè ló mú ọ. Ọba ńlá ló sọ ń bẹ lórí péjì ẹ̀tàn post ẹ̀ sí èmi kọ́. Afẹ́ evidence Kadija Ajiwiki, ẹ post evidence online. Kadija o, Ajiwiki o, ẹ post evidence online ibi tí Kadija ti bí wọ́n ṣe tákẹ́ kígbe olè sí ìyá yín yẹn, ẹ post ẹ jẹ́ àrí evidence. Àwọn òsàràbù fọ̀ yẹ, ẹ post ẹ. Ẹ jẹ́ àrí ẹni tó jí wíìgì yẹn kó jáde pé ẹni tó jí wíìgì ẹ post ẹ. Evidence ẹ jáde wá, ẹ jẹ́ àrí evidence níbi tó ti kígbe olè lé Kadija lórí o, Kadija olè o. Ẹ post ẹ. Olóbòrírùn wọ́n ní gbogbo bí tẹ́ bá jókòó sí, wọ́n ní gbogbo bí ó mọ̀ sin omi ni ràn ràn. No evidence. Ẹ fẹ́ máa ṣàràbù. Ṣé rí ẹ mọ story mi ni? Tẹ́ bá mọ story mi ni, ẹ lọ gbẹnu yín dákẹ́. Wọ́n lábẹ́ yín ti lami. Ẹ mọ̀ ni.
Tí a bá nà òun lára ta Ṣẹ́rí eléyìí Àgúnmu
Ọlọ́run ti rí pé máa di báyìí. Kí n tó wà níbi tí mo ti ń sabiamọ tí ò sẹ́ni tó gbúrò mi for close to 20 years.
Ẹ̀yin ìyá ẹ̀yin bàbá mo dúpẹ́ lọ́wọ́ yín, ṣọ́ọ̀kì mi. Tí bá sọ fún yín wípé àgúnmu páálí ńlá kan bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ wàhálà tí diabetes ti ṣẹ́kọ̀ ẹyọ owó méjì níjà bí mẹ́ta mi ò rò pé mẹ́ta.
Ẹ lè rí evidence
Tẹ bá gbọ́ pé e shock me, e shock me. Tẹ bá gbọ́ pé ó shock me, ẹ ó shock me. Àgbo diabetes kù méjì. Tí bá sọ iye tí mo ti tà, ẹ mọ̀ pé mo sọ fún yín, mo láwọn èèyàn tí wọ́n ti sanwó lẹ̀, àwọn ẹlòmíì mo ti kọ orúkọ wọn lẹ̀. Bó ṣe dé báyìí, just 3 days ló dé o, tí mo bẹ̀rẹ̀ sí ní gbá wọn láago pé ó ti dé, ó ti dé, ó yá Lady K, méjì, mẹ́ta, ẹyọkan, ẹyọkan, ẹyọkan. Ẹlòmíì lára àwọn tó ti lò ó tí wọ́n rí iṣẹ́ ni wọ́n fún wọn ní nọ́mbà mi nígbà tó pé mi ẹ ló ṣe Lady K ní ẹ mo lé mi ní ẹjọ́ èèyàn kan ló sọ wípé àwọn ra oògùn diabetes lọ́wọ́ yìí. Mo ní bẹ́ẹ̀ ni, ẹjọ́ ṣó wà? Mo ló ẹni lọ́kì ó ẹ̀ṣẹ̀ dé ni ẹjọ́ torí Ọlọ́run, ẹ bá wa send mẹ́ta, ẹ bá wa send méjì. Ẹlòmíín rà fún ìyá àti bàbá ní oògùn diabetes tẹ́ ń wò lọ́wọ́ mi yìí. Ó yà mí ní ẹnu. Ẹ bá mi ṣí ètò. Ẹ̀yin mọ́mì mi, ẹ̀ ní fi àìsàn lògbà, ìbànújẹ́ ò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ̀yin tẹ́ bá fẹ́ rà, ẹ wo méjì tó kù rè, méjì tó kù òun lélẹ̀. Actually, mo ti ní kó gbé mi ránṣẹ́, mi ti wà lójú ọ̀nà, but mi mọ́jọ́ tó máa dé because shipping lẹ́nu ọjọ́ mẹ́ta yìí sìn ó get àsìbì. Ẹrù tó máa bá mi gbé wá láti Nàìjíríà, ó pẹ́ jù 10 days, ó ti ń lo one month ń sìn. So mi lè sọ̀gbà tí mi máa dé because èmi náà rí bọ́ ṣe bò ó. Mo ní láti sọ fún wọn pé gbé mi ránṣẹ́, so mi lè sọ̀gbà tó máa dé. But for now, gbogbo ẹ̀yin tí diabetes bá ti pẹ́ lára yín, ẹ wò, two pack báyìí lẹ́ni ìdàtìrà tẹ́ fi ní gbúrò ẹ̀ mọ̀. But ẹ̀yin tó bá yẹ pé bóyá symptoms ẹ̀ lẹ́rí, àbó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, àbó ṣẹ̀ṣẹ̀ wà ní kí ló máa ń pe nọ́mbà tó bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yẹn náà, ó pa mi lórí, ẹyọ kan lẹ́ni ìdàtì lò. One pack is okay. Kẹ́ tètè fi gbà padà, kẹrẹ nífa sẹ̀ kó padà síbi tó ti ń bọ̀. One pack lẹ́lò. Ṣùgbọ́n tó bá ti di master degree sí body, two pack lẹ́nìdí àti rà. Méjì tó kù rèé o nínú oògùn diabetes. Ẹ bá mi ṣí ẹ̀, just two tó ṣẹ́kù ní. Ṣé wá rí ti manpower, kódà tẹ bá fẹ́ 10, ẹ rí. Mo dẹ̀ mọ̀ pé yẹn náà ò ní pẹ́ lọ. Ṣẹlẹ̀ yìí tí ẹ bá lo oògùn manpower yìí, tí ìyá oko dẹ̀ ń jẹ yín, ẹ ìyá oko ó ń jẹ yín, àbí ẹ̀yin kẹ̀dẹ̀rẹ̀ ìyá òbó ń jẹ yín nítorí pé kí ni ẹ pé ní body mọ́, so ẹ lè dópò dáadáa, ìyẹ́ ń jẹ yín, ohun tẹ́ nídàá ti lò lélẹ̀. Ajẹ́bíidán, ẹ lò kẹ́ rí iṣẹ́ wò, ẹ lò kẹ́ confirm ẹ̀. Mo sọ fún yín, tẹ́ bá rí ibi tẹ́ ti fẹ́ test ẹ̀, tẹ́ bá pàdé mi ní títì, ìbàjẹ́ express, ẹ test ẹ̀ lára mi, kẹ́ wá wo ohun tó máa ṣẹlẹ̀. Tẹ́ bá pàdé mi nílé, ẹ má test ẹ̀ lára mi torí màá gbẹ̀mí yín, máa dóyín pa. Ohun tẹ́ nídìí rèé, títì ní kẹ́ ti test ẹ̀ lára mi. Tẹ́ bá wá fẹ́ test ẹ̀ lára mi, ẹ lọ test ẹ̀ lára ìyàwó landlord yín àbí ìyàwó ọ̀gá yín níbi iṣẹ́. Ẹ test ẹ̀ lára wọn, ẹ wò ó, ọ̀rọ̀ yín ti dayọ̀. Obìnrin fi mí ṣakọ kò ṣẹlẹ̀ mọ́, obìnrin kọ̀ yín sílẹ̀ kò ṣẹlẹ̀ mọ́, wọ́n lọ gbádùn ara wọn níta kò ṣẹlẹ̀ mọ́, wọ́n fọ̀bẹ ẹ̀yìn jẹ́ yín níṣu ó ti dópin. Ajẹ́bíidán, gbogbo ẹ̀yin daddy mi, orí tẹ fi ṣèwé ló ṣì wà bẹ́ẹ̀ ò tẹ́ ti wọ 70, 80, ẹ gbẹlura.
Tẹ́ ẹ̀ bá tiẹ̀ ní egungun mọ́, ó máa le dáadáa. Wọ́n á bá yín jókòó léṣo, wọ́n á jókòó lé, wọ́n á bá yín fìdírín fìdírín. Ẹ gbádùn ara yín, ẹ ké yá Aláwọ̀ yá Latif, ẹ ké yá lò ẹ yá yá, kí ló tún máa ń pè yẹn náà? Ẹ yálò Allah, bó lọ́ ṣe máa ń pè, ẹ máa ké, ó confam. Ẹ̀yin tí egungun bá wá ṣì wà ń bẹ̀ fúnra yín lẹ́mọ̀ ṣe kí ni lẹ́mọ̀ máa jack wọn lọ. Ẹ jack wọn bí ìgbà téèyàn bá jack trailer. Confam ni apá àti òṣì. Ẹ wo, wọ́n ní tóògùn èèyàn bá dáyàn lójú, èèyàn máa ń fi ọwọ́ ẹ̀ gbárí. Máa sọ fún yín pé mi ò ní gbé ẹ̀ṣà wá fún yín lórí social media. Ẹ̀yin tẹ́ bá ti ní jẹ̀díjẹ̀dí lára, ẹ wá lo oògùn jẹ̀dí. Kò tẹ̀ sí ti jẹ̀dí ńlẹ̀ mọ́ náà, kò sí. This is the only one tó ṣẹ́kù. Wọ́n ti kó yẹn náà tán, wọ́n ti kó tán. Ẹ lo oògùn jẹ̀díjẹ̀dí, kẹ́ flush gbogbo jẹ̀dí yẹn. Tó bá jẹ́ wípé ẹ̀yin máa lo 1 hour 30 minutes kára yín tó dìde, ṣé tẹ́ bá ti flush gbogbo jẹ̀dí kúrò body, tẹ́ bá lò báyìí, ẹ ní lo 10 minutes lọ́nà 5 minutes, kẹ́ má tẹ̀ tí ì rí kinní méjì yìí ni ẹ kẹ́ má tí ì rí Jerusalem ni, ẹ máa dìde ní straight away bẹ́ẹ̀, because jẹ̀díjẹ̀dí tó pa gbogbo sex organs yín, ẹ ti flush ẹ̀ dànù. Ẹlòmíì gan, oògùn jẹ̀dí ló nídìí, kò nídàá tí ló máa power ó pé lọ́la. Ẹlòmíì kẹ̀dẹ̀rẹ́ àfikún ni, ẹ lò kẹ́ fi kún body ni, kí iṣẹ́ yẹn wá di double. Iṣẹ́ tẹ́ tí ń ṣe lẹ́ẹ̀mẹ́ta kó wá di iṣẹ́ mẹ́rin. Bó ṣe jẹ́ ní ojú òní tiwa. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo fi Elédùmarè bẹ̀yẹ, bá mi ṣe ètò yìí. Ẹ jọ̀ọ́, mo fẹ́ fi àsìkò yìí make announcement. Ẹ jọ̀ọ́, ó ní daddy kan tí wọ́n ra irú lọ́wọ́ mi láti Amẹ́ríkà. Daddy mi, tẹ́ bá wo show yẹn, jọ̀ọ́, ẹ pè mí o. Mo fi Elédùmarè bẹ̀ yín. Amẹ́ríkà ni wọ́n ti ra irú lọ́wọ́ mi. Ìyàwó wọn gan ló bá wọn send owó yẹn, tíyàwó wọn dẹ̀ sọ pé, à ṣé kìí ṣe owó jìbìtì lẹ́ ti fẹ́ rajà tẹ́lẹ̀? Sọ fún ìyàwó yín wípé Lady K ò kìí ṣe jìbìtì. Ẹ jọ̀ọ́, kẹ́ lè mọ̀ pé yín ni mò ń sọ, òun mo ṣe sọ gbogbo eléyìí. Ẹ jọ̀ọ́, ẹ contact mi. Mo fi Olódùmarè, ọba tó dá ayé àti ọ̀run, tó dé èmi àti yín, mo fi bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ pè mí. Mi ní nọ́mbà yín mọ́ lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ nọ́mbà ó ti bá WhatsApp nọ́mbà mi yẹn lọ. So bó ṣe jẹ́ nìyẹn. Now, ẹ máa rí pé mò ń display àwọn iṣẹ́ lẹ́ẹ̀kan. Tẹ bá gbọ́ wípé ogun ayé mi ṣẹ́, ọ̀rọ̀ mi dayọ̀, mo receive àwọn testimony kan lénìí. Ah, inú mi dẹ̀ ń dùn. Post office mo wà tí mo ti ń receive àwọn testimony ayọ̀ yẹn. Ohun tèmi máa ń fẹ́ nìyẹn. That is why kì í ṣe owó ọjà tẹ fẹ́ rà yẹn ní kókó, especially spiritual items. Iṣẹ́ ìyanu Ọlọ́run tẹ́ máa fi nígbàgbọ́ nínú Jésù wípé yes, Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo. Ìyẹn ló jẹ́ Lady K lógún. Ṣẹ́rí pẹ́ẹ̀fù tẹ́ ń wò lọ́wọ́ mi, pẹ́ẹ̀fù back to sender ni. Adábì padà sórí oníbi, adá ọfà padà sórí ọlọ́fà. Ẹ kàn máa spray sára ni. Ṣẹ́rí eléyìí tẹ́ ń wò yìí, ọṣẹ tẹ́ ń wò yìí, kò ń ṣọṣẹ lásán o, kò ń ṣe àwàká enter supermarket and go buy am, no. Iṣẹ́ lẹ̀ ń wò yìí. Fún àwọn tí wọn ò bá like àwọn ọṣẹ tá ti pò pọ̀ síke ni mo ṣe ní eléyìí. Tẹ́ bá ń gbọ́ iṣẹ́ tó gbáski, òun làwọn iṣẹ́ tẹ̀ ń wò lọ́wọ́ mi. Àwọn iṣẹ́ ìwá wà lóríṣiríṣi. Kí ni wọ́n ṣiṣẹ́ fún? Ìṣẹ́gun. Oríṣiríṣi ogun ló wà láyé tá a lè kà tọ̀. Àwọn nǹkan tẹ́ wá lè lò láti fi ṣe àwọn oríṣiríṣi ogun yẹn, ó wà níbí o. Ẹ̀yin tẹ́ ti lọ face immigration tó jẹ́ pé kò kí ń rọgbọ, ohun tẹ́ lè lò láti fi bá ìyọnú òyìnbó àti èèyàn dúdú pàdé, ó máa wà lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ẹ máa bọ̀ wá sí Lady K Spiritual Store, kẹ́ wá order nǹkan tẹ́ bá fẹ́ fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu Jésù ọmọ Ọlọ́run nínú ayé yín. Ajẹ́bídán tó confam. Àwọn iṣẹ́ mi, ọkùnrin lò, obìnrin lò. Ìwọ tó ń wáyàwó, ihun tó lè lówó. Àwọn tó ń wọkọ̀, ohun tó lè lówó. Àbí ìwọ tó tẹ̀ ti wà ní relationship, tí relationship yẹn tó ti ṣẹ̀ṣẹ̀ báyìí, tó ti ṣẹ̀ṣẹ̀ báyìí, ohun tó máa lò tó máa sọ di ìṣó àti àmà, tó máa fi stand by, tó máa dúró re, tí òfin ní ṣí nídìí, ó wà lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ohun tó máa lò fún aṣínà ọlà, aṣínà àánú, ẹ̀yọ́nú, ìbùkún, cool money, ó wà lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ. Business yìí tó máa máa lọ fà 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 fà, àwọn nǹkan ìtajà tẹ́ lè lò, àwọn nǹkan awọ́rò tẹ́ lè lò, ó wà lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ. Fáfàdé yìí, tẹ́ bá nídìí iṣẹ́ lóríṣiríṣi, iṣẹ́ kún ibi báyìí, kì í ṣe gbogbo ẹ̀ ni mo lè kà lórí social media, because ohun tá a bá fi pamọ́ ló níyì. Ohun tí a bá fi pamọ́, òun ló níyì. Any spiritual problem tẹ́ bá face àbí any spiritual items tẹ́ bá need, ẹ pè mí, kájọ ṣe kíni, kájọ fi orúkọ Jésù ẹ tá fi pẹ̀lú àwọn iṣẹ́ lóríṣiríṣi.
Orúkọ Jésù tí máa fi gbé iṣẹ́ fún yín, tí ẹ dẹ̀ máa rí títóbi ìyanu Ọlọ́run. Tí mo bá sọ fún yín wípé agbára yẹn wà síbẹ̀, agbára tí kò yí padà, agbára Jésù ọmọ Ọlọ́run, ó confirm, ó mú yes. Gbogbo òkè ìṣòro yín yẹn ló máa dìpẹ̀tẹ́lẹ̀. Gbogbo nǹkan tó ń bà yín lẹ́rù yẹn ló máa dohun tẹ́ ẹ̀ ní rí mọ́, tẹ́ máa ní testimony, tẹ́ máa gbégbá ọpẹ́. Bí mo ṣe sọ̀rọ̀ yìí, mo tún rántí àwọn tó ní testimony tí wọ́n dẹ̀ rí. Ah, kì í ṣe gbogbo aṣọ lèèyàn gbọ́dọ̀ sá lóhùn. Ìwọ tó bá ti ń ṣiṣẹ́ ìránṣẹ́, o gbọ́dọ̀ máa kó ẹnu ní ìjánu. Ẹ kì í ṣe àkọlé mọ̀ wípé àwọn iṣẹ́ mi ń ṣiṣẹ́, jẹ́ kí n gbé wọn lọ sórí social media. No, no, no. That is why sometimes gan mo máa ń rọra fi polówó ọjà ni, because kì í ṣe gbogbo nǹkan ló yẹ ká máa gbé sí social media. Ẹ bí ẹ bẹ́ẹ̀ lè sọ wípé àṣírí Olúwa wà pẹ̀lú àwọn ènìyàn títí ẹ̀, bẹ́ẹ̀ ni, àṣírí Olúwa ó wà pẹ̀lú àwọn èèyàn títí ẹ̀. So ẹ̀yin tẹ́ bá ní àwọn nǹkan tẹ́ lè lò fún spiritual items, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Ṣọ. Tó bá dẹ̀ jẹ́ àwọn lọ́fíńdà náà ní akílẹ̀ tọ́rọ̀ ń kó sí mi lẹ́nu báyìí. Ṣé mo tó ń ṣe mí ṣe ṣàṣírí yẹn fún ìkọ̀kan ló ń ṣe mí. Tí kí ẹ bá ti ṣe mí, bàbá máa kó sí mi lẹ́nu ni. Ẹ̀yin tẹ́ bá ní àwọn lọ́fíńdà lóríṣiríṣi, ẹ pè mí. Ó lè Michael wà, Divine Grace wà, Miss Paris wà, Back to Sender wà, Ọ̀nàọ̀lá wà, 77 wà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lóríṣiríṣi. Bákan náà, èyí tẹ́ bá nídìí omi tẹ́ lè máa mix mọ́ omi ìwẹ̀ yín, omi ìṣẹ́gun, omi curse breaker, ẹ pè mí. Àbí tẹ́ lè máa fi mop lẹ̀ ṣọ́ọ̀bù yín, àbí tẹ́ lè máa wọ́n sínú yàrá yín láti lé àwọn ẹ̀mí àjòjì tó máa ń bá ní rìnrìn àjò lọ́gànjọ́ òru, ẹ̀mí àjòjì tó máa ń sọ̀rọ̀ ẹ̀dín landlord tó bá ti dọ̀gànjọ́ òru nígbà tí ènìyàn bá ti sùn tán. Ẹ́ Báìbù gan sọ ó nínú ìgbà tí ènìyàn sùn, ọ̀tá rẹ̀ wá, ó sì wá fọ́ ipò sínú àlìkámà. Gbogbo àwọn ẹ̀mí àjòjì bẹ́ẹ̀ yẹn, ohun tẹ́ lè lò láti fi ṣí wọn lọ́wọ́ iṣẹ́, láti fi lé wọn dànù pé wá, kò sáyè fún ẹbí, àwọn nǹkan tẹ́ lè lò sí inú ilé tó confam, ó wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa two. Àdúrà gbogbo wa gba, ojú òtí ìrètí wa. Ẹ̀yin tó bá sì jẹ́ pé orí system náà lẹ ti ń ṣiṣẹ́, àwọn iṣẹ́ tẹ́ lè lò ẹ́ ó ti yé yín, mi ò ní fi gbogbo ẹnu pé àwọn iṣẹ́ tẹ́ lè lò tàdúrà yín máa gbà, tẹ́ máa ṣe kí ni, tẹ́ máa rí owó ńláńláńlá, owó tó dẹ́rù bó ṣe tọkàn yẹn á balẹ̀, cool money, ó ṣe kí ni, ó wà lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Ojú òní tí wà, àdúrà gbogbo wa gbà lágbára Ọlọ́run. Àjọ ní testimony, àrájọ rí àánú gbà. Ẹ má gbàgbé àwọn aṣọ new new ones ti dé. Ẹ tí mo fi ń polówó láti bí jọ́ mélòó bíbá, ẹyọ owó kan ló ṣẹ́kù. Aṣọ yìí, ẹyọ owó kan ṣọ́, òun láṣọ ìṣẹ́kù, òun ní. Lẹ́yìn yẹn, àwọn aṣọ wà, ìró àti bùbá wà, lace wà, damask wà, aṣọ òkè wà. Mi ì fẹ́ dìde sókè, ẹ má bínú. Bá dìde sókè báyìí, gbogbo ìdí mi lẹ máa rí bọ́ǹbà mo wọ̀. So àwọn nǹkan tẹ́ lè lò lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ẹ̀ ṣáà ló wà níbí báyìí lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Àdúrà gbogbo wa gbà, ní ṣàṣetì, àní ṣubú fọ̀tayọ̀, aburú ò ní ṣẹlẹ̀ sí wa, ibi ò ní dé bá wa lórúkọ Jésù. Gbogbo wa ráàánú gbà. Gbogbo ibi tí bàtà ti ta wá lẹ́sẹ̀, Ọlọ́run bá wa bò òróró tura sí. Ẹ má bá wọn jàjẹ́ sí o. Ọlọ́run ló dá gbogbo wa, àti ṣẹ̀ṣe àtàfà àti pásítọ̀, Ọlọ́run kan ṣoṣo tí ò pé méjì, òun ló dá wa. Ẹ bá mi subscribe sí YouTube channel mi, ẹ bá mi fọ́n ètò yìí síta káwọn èèyàn lè mọ the reason why tí a fi ń wá sórí ètò tá a fi ń ṣe gbogbo ilé. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ire o,